Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Kẹ́sì ọmọ Àmúdá Yusufu, mo kí ẹ kí ẹ ọkọ Bísọ́lá. Ó bàbá dára sí mi fún tọ́jọ́ bí ẹ. Ẹ̀mí á ṣe púpọ̀ ọmọ ẹ o. Nínú ọlá ńlá pẹ̀lú àlàáfíà ara. Ọmọ tèmi olúwayé fújì mi ara bá ń bí. Àmúdá Yusufu ìjàyè. Ìjàyè kún mi mi àjàdí kó. Kún mi tó ń kún mọ́ lóòrùn ààrẹ ń pè ẹ́ òǹdífá. Bífà ẹ fọ́rẹ́ bí ò bá fọ́rẹ́ ńkọ́, maróńgòdò mú gòdò mú nísàlẹ̀ ìjáyè lẹ́gbàá lákè. Kú oríire tọjọ́ bí ẹ o, jọmọ kú oríire jọjọ́ bí ẹ o, ọmọ Àmúdá o, Yusufu, owó ọkọ Bísọ́lá o, Yusufu, bàbá dára sí mi, Àmúdá mi o. Happy birthday to you, Kẹ́sì.
Mo máa kí ẹ kí ẹ Kàsímù mi o, ọmọ Yusuf Abdulkasimu o, KCK1 Kàsímù mi o, ọkọ̀ àmọ́rí alájà Bísọ́lá, aláṣẹ Bísó skin care. Bàbá Olúwa dára sí mi, mo gbà fún ẹ tó níjà ìṣẹ́ ní ilé ilẹ̀ òkun mi, kún mi mi ní ìjà yẹ, kún mi tí kún mọ́ lóorun. Kàsímù mi ọmọ Yusuf o, ẹgbá nílé ẹ, ẹgbá nílé mi, Abdulkasimu mi ọkọ Bísọ́lá, ọkọ Bísó skin care, owó bàbá Olúwa dára sí mi, mo gbà fún ẹ tó ọmọ Àyìndé mi wá sí ìhù ara bá ń bí ọmọ olúwayé òní ìfújì KCK1, ó kú oríire tọjọ́ bí ẹ Kàsímù. Kasim bàbá dára sí mi ló ń sọjọ́ bí, ló ń sọjọ́ bí, ló ń sọjọ́ bí o. Owó ọkọ̀ Bísọ́lá àmọ̀rí adé, aláṣẹ Bísó Bísó skin care, ìyá dára sí mi náà ní aya Kasim ọmọ Yusuf, ìjà ìsánilé Kasim òkun mi ẹ náà ní, kún mi ẹ náà ní. Owó bàbá dára sí mi, ẹ̀mí yóò ṣe púpọ̀ ọdún láyé. Bá ń tọ́jú àlàyé arábà ń bí mi wá sí omi Àyìndé.
Ọmọ ọlọ́jọ́ bí mo jíjọ́ ayọ̀ kó mọ́ pẹ́ wá, Kọ́símù kó jíjọ́ ayọ̀ tiẹ̀ tọ́pẹ́, Kéésì kó jíjọ́ ayọ̀ kó mọ́ pẹ́ wá o, ọkọ̀ Bísọ́lá bèbí kó jíjọ́ ayọ̀ kó mọ́ pẹ́ wá. Ìbá dára sí mi Kásímù kó mọ́ pẹ́ wá o, ọmọ ọlọ́jọ́ bí èmi ṣàdúrà kó pẹ́ láyé. Kásímù ọmọ Yusuf mi, Kéésì ọmọ Máyégún, ẹ̀jẹ̀ torí jìnnà ní ìbá dára sí mi, ọkọ̀ tàmọ́rí adé, ọmọ ìjà ìnílẹ̀kùn mi àjàdí igbó, mo rí ẹ lọ́dún yìí, Kéésì má rí ẹlẹ́mì tọmọtọmọ, iná ọ̀la ńlá pẹ̀lú dẹ̀ra kàṣó.
Kẹ́sì ọlọ́jọ́ ìbí, ìjó kan ẹ̀ o, ṣé wèrè ó yá kó dá wa lóhùn. Kẹ́sì, happy birthday to you. I wish you long life and prosperity. May God bless you and yours. Enjoy your birthday. We love you.
Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ ò ṣe wèrè tó dá wa lóhùn. Ọlọ́jọ́ ìbí ìjó kan ẹ̀ ò ṣe wèrè kó dá wa lóhùn. Happy birthday, Kcee and Yusuf. Long life and prosperity. Owó bàbá dára sí i. Bless up, bro. I love you.
Happy birthday, my brother Casey. Casey, Casey, Casey. Happy birthday, brother. God bless you. Keep winning all their respect you. Casey, Ichok.
As a living thing, I wanna be on top of things, wanna be doing things. Yeah, Kẹ́sì, ìwọ ṣáàtì ló, ó lè lọ bọ́ ọmọ jẹ́, ìwọ ṣáàtì ló. Kẹ́sì, happy birthday to you, long life and prosperity. Ìgbà ọdún mélòó ọjọ́ kan ni o. I wish you all the goodness you wish yourself. I wish you all the good things in life. Happy birthday to you, baba mi. God bless you.
Happy birthday to you. Happy birthday to you. Yeah, happy birthday. Happy birthday to you. Happy birthday to you, my darling friend, my paddy KC. Wàá ṣọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o. Nínú owó, nínú ọlá, nínú ìdùnnú, àlàáfíà, àìkú baálẹ̀ ọ̀rọ̀ lágbára Ọlọ́run. Ọwọ́ ẹ̀ tó ti ń lọ sókè kò ní padà dọ́là rẹ̀yìn o. Òkè lókè báyìí ló máa lọ láṣẹ Èdùmàrè. Ìwọ àti beautiful sister mi yẹn, ẹ máa lora yín gbogbogbò kalẹ̀. My Bisola baby, I love you. Happy birthday once again, my paddy. Enjoy your day. Love you so much. Bye.
Yeah, happy birthday, Alhaji Kazeem Yusuf, aka KCK1. Ìgbà ọdún ọdún kan ni o, owó ọmọ àlàáfíà mi gógùn. Ìtọ́lọ́run ti ṣe kò ní fọwọ́ bàjẹ́ kan, wá àfanáwó mọ̀kánná àléyà. Àgbéga, àgbéga, àgbéga. Owó baba dára sí mi. Ọkọ̀ Adébísọ́lá, my sister. Ikú ò ní yáyìn, àwọn ò ní yáyìn. Ìwòye ọdún tó ń bọ̀ á tún dùn jù báyìí lọ lágbára Ọlọ́run. Insha Allah kudratu láì. Àní fọdún yìí pìtàn lágbára Ọlọ́run, ọdún ní fi pìtàn, gbogbo òní fi pìtàn lágbára Ọlọ́run. Ojú òní tí ẹ àlùbá gbogbo bó ṣe ń lọ bó ṣe ń bọ̀, Ọlọ́run máa bá ń fiṣọ́ ìṣọ́ ẹ lágbára Ọlọ́run. More life, bro. I wish you best of the best in life. Insha Allah.
Happy birthday to you, KCK1. Ọ̀túnba Máyégún gbogbo general, ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi. Ẹ̀mí agùn nínú ọlá ńlá, nínú ìdùnnú, àlàáfíà. I wish you long life and prosperity. Ìgbà ọdún one minute ni. KCK1, happy birthday, bro.
Happy birthday to you, Kcee. Pàdí mi, igba ọdún ọdún kan ni ẹ wàá ṣọ̀pọ̀lọpọ̀ ẹ̀ láyé. Jáyé lọ́jọ́ àṣírí pàdí mi. Cheers.
Happy birthday, my brother, KCK1. I wish you long life and prosperity. Many more years for you to celebrate. Igba ọdún ọdún kan ni o. Ẹ̀mí agùn ara lè. Òní fi lè ṣe ìdágbére fún ayé o. Enjoy your day, my brother.
Happy birthday, KCK1. I wish you many happy returns. Àṣọpọ̀lọpọ̀ ọdún láyé, ọ̀rẹ́ mi.
Yorùbá mi kí Kazeem ọmọ Yẹ́sùfù Kẹ́sì. Happy birthday to you, owó ọkọ̀ Bísọ́lá. Ọkọ̀ Bísọ́lá lámọ̀rí, ó bàbá dára sí mi. Ọmọ Ìjàyè kúrùn mi, ẹ̀gbá ọmọ Lísàbí. Bá mi tọ́jú Olúayé, Olúayé wá sí ara bá ń bí. Ilẹ̀ ajé ògúlù sọ onísọ bòjì. Happy birthday, happy birthday to you, Kẹ́sì.
Happy birthday to KC, KCK1. Continue to live long. We love you so very much. You've been an amazing person. You've been a wonderful brother. Oh my God. Casey is my friend, I must say. Casey, I love you so very much. I wish you all the good things of life. Most importantly, long life. Casey, happy birthday to you. I love you. Senator Badowski says so. Love you always, bro.
Nítorí ìjọmọ̀ jọmọ̀ mi. Àní nítorí ìjọmọ̀ jọmọ̀ mi. Kazeem ọmọ Yusuf kú mi ìjọyè tí ń kú mọ́ lọ́rùn. Ààrẹ ń pè é ọ̀dìfá. Bífẹ́ ibà ọkùnrin bí o bàbá rẹ̀ ń kọ́. Bàbá mú gọ́gọ́ mú gọ́gọ́ mú ìsàlẹ̀ ìjà ilẹ̀ gbàlágbé. Ó kí ẹkú bá jọ bí ẹ àmúdá ní Yusuf. Owó ọkọ̀ bí sọ́lá. Bàbá dára sí ibi àmúdá. Ọ̀rẹ́ ti jàkúsì ní ìlú Kánádà. Àmúdá Yusuf owó ọkọ̀ bí sọ́lá. 5 and 6 tímọ́tímọ́ olúwayé òní fújì ni. Ìwà fún gbogbo yín láyè kẹ́ ẹ máa pè ní jọ́mọ̀. Ìyẹn ni code word. Orúkọ kan Bísọ́lá lọ́dọ̀ Àyìndé wá sí ìwùmí ọmọ níbo òye òwe ẹsẹ̀ àjọmọ́ra wa. Yé nítorí ìjọmọ̀ jọ́mọ̀ mi.
Sálámì jọmọ jọmọ mi. Òkè afúnbàdàn mi yẹ o jọmọ mi. Òkè afúnbàdàn mi yẹ jọmọ mi. Ọkọ̀ bí sálámì jọmọ jọmọ mi. Jọmọ ó ṣe kìíní ẹ̀ fún mi jọmọ mi. Ọmọ tèmi Àyìndé ní jọmọ jọmọ mi. Ẹ̀mí ẹ̀ ṣe púpọ̀ jọmọ mi. Ọmọ òní kú lọ́wọ́ bàbá ẹ̀ jọmọ mi. Ó bàbá náà sí mi jọmọ mi. Gbogbo ẹbí ló ní kí ẹ o jọmọ mi. Látòrí Bọ́lájí, ọ̀rẹ́ mi àjẹ́ mi bá sí àkọ́kọ́ ní kí ẹ o jọmọ mi. Ìṣòro tèmi gángan, ó mà ní bá òun kí ẹ o jọmọ mi. Ọ̀túnba wá lórí Bello, ó ní kí ẹ jọmọ mi. Chairman elect Ọlásọjú Báyọ̀, òun náà ó ní kí ẹ jọmọ mi. Gàjí Lámìlẹ́kan ní kí ẹ o jọmọ mi. Àbí sọmọ Kàrímù ó ní kí ẹ jọmọ mi. Òkúnkúnlé ó ní kí ẹ jọmọ mi. Ìwé ọmọdé ọba Abdulfatai Ògúnkúnlé ọmọọba ní báwọn kí ẹ o jọmọ mi. Látọ̀rí captain gbogbo ẹgbẹ́ ló ní kí ẹ jọmọ mi. Gbogbo àwọn ọmọ pátápátá wọ́n ní kí ẹ o jọmọ mi. Wọ́n kẹ́nà ẹni dàrí mi mú ọkọ̀ ẹ̀mí mi gángan òun náà ó ní báwọn kí ẹ jọmọ mi. Ìyẹ̀dùn Àyìndé wá sí ó ní kí ẹ jọmọ mi. Isabella ní kí ẹ jọmọ mi. Ọmọ tolúwayé fújì jọ̀bọ̀ mi. Ọmọ olúwayé fújì jọ̀bọ̀ mi. Abdulgani òun náà ó ní báwo kí àwọn kí jọ̀bọ̀ mi. Àwọn tó ìgbè tó jẹ́ mẹ́ta ilé ló wà ó ní kí ẹ jọ̀bọ̀ mi. Ọ̀rẹ́ jàkúsí ìjọba jọ̀wọ́ mi. Àwọn tó lúwayé fújì àdérí ọ̀kí. Ọmọ tó lúwayé fújì àdérí ọ̀kí. Mi ò mú gbogbo yín láyè kẹ́ ẹ pé ní jọ́mọ̀ kóòdù ọdún ní. Àárín wa lọ́wà, èmi ló mọ ohun tó ń jẹ́ bẹ́ẹ̀, wàsíù Àyìndé ní ìjọ́mọ̀ jọ́mọ̀ mi. Adéorí ọ̀, Adéorí ọ̀kí. Àfikún mi ní kí ẹ jọ́mọ̀ mi. Ìjọ mi ní kí ẹ. Federal government ó ní báwo kí ẹ o jọ́mọ̀ mi. Àyìndé ara máa ń bí. Ọ̀rẹ́ mi kà mọ́rùn bàtà. Ọmọ wa ó ní kí n kí ẹ. Ọ̀rẹ́ ìdè mọ́bọ̀ làwọn Àwọn bàbá kálukú náà yàn tiẹ̀. Èèyàn tèmi ní àìlè wíwá sí àràbà ń bí. Gbogbo yẹn ṣe pátápátá, mo dúpẹ́ nítorí ìjọba ọmọ arábá bí. Tàlàsó ẹsẹ̀ ìdílé ẹ̀gbọ́n mi náà ìbọn sàwátù àràfà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.